Ó ti yí ẹ báyìí. Ah, àwa tí aṣíwájú lélẹ̀.
Togetherness, ó yá náà.
Ẹni sùúrù, one by one. Àwa tá aṣíwájú lélẹ̀, ṣó yí ẹ máa kó yí ẹ lẹ́nu pé báwo ló ṣe rí gbogbo ojú yìí tí gbogbo wọn ṣe papọ̀? Ṣó yí ẹ? Bí wọn bá ń ṣe rere, ìyẹn á gbẹ̀san. Bí wọn bá dẹ̀ ń ṣe aburú, ìyẹn á gbẹ̀san. Ariwo táwọn ń pa lórí media lórí aṣíwájú, Ọlọ́run ṣe fún pé Ọlọ́run déṣẹ́ wa ládé. Gbogbo àwa aṣíwájú bloggers, warriors on social media. Ó ti rí bàbá àkà, bàbá àkà wà ń bí o.
Akadiski.
Ó tún rí TNT.
TNT, all the way from abroad.
Ìyá Ìbàdàn, everybody.
Karimot, ó yá, ọmọ bàbá aṣíwájú. Stop ṣe bẹ́ẹ̀ Aláṣàbí.
Ó tún rí Aládò, ìjọgbọ́n nìyẹn, ìjọgbọ́n nìyẹn. Ó tún rí omíyalé nìyẹn.
Awíkókó lójú ọlọ́rọ̀.
Wọ́n lọ Awíkókó ẹ̀kọ́ mọ́ bàbá wa rèé.
Ṣokotí.
Alágbẹ̀dẹ Bẹ́ndí Yáyì nìyẹn. Ó yá, Awíkóńkó, one love.
Okay now.
Adíkóńkó, ó yá, ẹ̀dá sí, ẹ̀dá sí, ẹ̀dá sí. Òyìnbó ló jẹ́ bẹ́ẹ̀.
Ok, Yorùbá ní àìsí ń bẹ̀rẹ̀ bá wọn dá sí. Àìtódò tọ̀ sí nǹkan díjú àkèrè díjú. Àìlèjà ńlẹ̀ bàbá mi ò débí. Lẹ́yìn bá lè jà ọ̀dàn wájú ta lè bàbá mi ò gbé. Gbangba làṣàtà kò sáta ti ta ń kọ̀rọ̀. Nǹkan tá a bẹ̀rẹ̀, Yorùbá ní a kì í kálá ṣe kòkó ṣẹ́. Àṣetán ló lórí yẹn. Ń tá a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilayi. Àti ìparí ẹ̀, a bá a débì kan, ṣùgbọ́n a máa parí ẹ̀ lágbára Ọlọ́run. We are glad to be part of history. Ó dáa kéèyàn wà nínú ìtàn kíkọ. Ìtàn wo la fẹ́ wà nínú ẹ̀? Ìgbédìde orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn kan nígbàgbọ́ wípé Nàìjíríà ò lè dáa mọ́. Ṣùgbọ́n àwa nígbàgbọ́ pé Nàìjíríà ṣe padà lè dáa, because to the best of my own knowledge, majority àwọn tó ti ń ṣèjọba lé wa lórí tẹ̀tẹ́lẹ̀, wọn ò kì í ṣe democrat. Àkọ́kọ́ nìyẹn, wọn kì í ṣe olóṣèlú. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. This is the first time tá a máa dìbò yẹn olóṣèlú fúnra lára wa lélẹ̀, tó túmọ̀ sí wípé ìgbà tá a máa gbádùn ìjọba àwa ara wa lélẹ̀.
Ní Nàìjíríà.
Ní Nàìjíríà, ní Nàìjíríà lélẹ̀. So kò sí nǹkan méjì tó gbé wa náà ni pé àwa ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí ìkan nínú ìkan bàbá àṣàlẹ̀ ju bàbá àṣàlẹ̀ lọ, èèkàn nínú àwọn tó jẹ́ alátìlẹyìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Ọmọ aṣíwájú.
Ọmọ bíbí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọmọ aṣíwájú.
Tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, tọ́lọ̀ ò dẹ̀ ní pin wọ́n lápá láti máa tẹ̀síwájú iṣẹ́ tí wọ́n ń ṣe níṣẹ́ ribiribi. À ń sọ̀rọ̀ nípa MC Alhaji Musiliudeen Àyìndé Akínsànyà.
Alhaji Musiliudeen. Àyìndé. Akínsànyà. Gbadéwọ̀lúwà.
Gbadéwọ̀lúwà.
MC Olúọmọ.
MC Olúọmọ.
Ìrọ̀rùn bàbá àbèjì.
God bless you, my brother.
Ó pè, ó pè, ìrọ̀rùn.
Ìrọ̀rùn bàbá àbèjì. Well, àyè wà fún àríyànjiyàn, àyè wà fún ìjà, ṣùgbọ́n àyè wà láti bára wa rí padà. Bí gbogbo wa ṣe ń wò, á máa wò bí ìkọ̀ọ̀kan tàbí méjì méjì nínú àwọn èèyàn wọn ti ta síra wọn rí. A ta síra wa kó lè bá a da, a dẹ̀ tún jọ rẹ́pọ̀ kó lè bá a da. Arẹ́mọ́jà kan ò sí, ajàmọ́ parí ẹ̀ nìkan ni ọ̀dà. So aládòlélẹ̀.
Ọ̀yá ọ̀yá ẹlẹ́dọ̀ọ́ ẹ̀ kọ́.
Gbogbo yín la kí tó bá wá sọ pé orí ẹ sì tún kú bẹ́ẹ̀.
Àjẹpẹ́ tí ẹ bá ọ.
Lórí media.
Sọ́ọ́ ṣe bẹ́ẹ̀ náà. Sọ́ọ́ ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà ẹ sọ pé ọ̀rẹ́ la ó máa ṣe.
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 Àwa ọ̀já mọ́ o. Ọ̀rẹ́ la ó máa ṣe.
Àwa ò já mọ́ o.
Ọ̀rẹ́ la ó máa
Ẹ jọ ní ká tí ẹ ti wà mí.
Ṣàkàríbòlò, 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 ṣàkàríbòlò. Tí wọ́n lè ṣe ṣàkàríbòlò, ṣàkàríbòlò wá sí wa.
Ó yá.
Ó yá, ewé kọ̀ọ̀kan, ewé kọ̀ọ̀kan.
Wàhálà English nìyá mi.
Mo happy wípé bàbá mi wọlé, at least gbogbo wàhálà mi ò já sásán. Because mo love wọn passionately and mo love Yorùbá. Mo mọ̀ pé it's either Aṣíwájú or nobody.
Nobody. Ṣé yìí sọ fún yín?
Ìyá Ìbàdàn náà wà bí o. Alihamdulilayi rọ́bìlì alami pé gbogbo wàhálà gbogbo òjá sásán. Ọlọ́run gba Mẹ́kà mi, àdúrà tí mo ṣe bá ṣáájú ní Mẹ́kà tí mo ṣe bẹ́ẹ̀ níwájú Káábà. Mo dúpẹ́ fọlọ́run gbà á. Alihamdulilayi rọ́bìlì alami. Àdúpẹ́, àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ojú òtí wa o. Ọlọ́run dojú tì wá. Ó ṣe Ọlọ́run.
Stop ṣe bẹ́ẹ̀. Bàbá kà ó yẹ kó
Ojú wa jẹ́. Ẹ jẹ́ kí dáàdì mi sọ̀rọ̀.
Bàbá kà ó yẹ bàbá yẹn sọ̀rọ̀ yẹn.
Ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ bàbá.
Àjọpọ̀ gbóhùn yín.
Kí ló ṣẹlẹ̀?
Aládùn gbé mi chicken láàárọ̀ yìí. Ó gbẹ́dìyẹ wá láti Ìbàdàn wá gbẹ́dìyẹ lé ní chicken.
Ẹni
Àbí mo kúrò ní?
Ó yọ bí alẹ́ sọ̀rọ̀ jàre.
Ìyá fẹ́ Chelsea kọ́.
Ẹ wo, a kí gbogbo lé o. Inú wa tiẹ̀ dùn pé òjò tóra rí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́ra ẹni síra ẹni. A padà wá sójú kan pé ẹ̀já tẹ̀ lọ́mọ Yorùbá tó lè ṣe é. Kò sí ní tá ń jà fún tó kọjá àìṣe dáadáa tẹ́lẹ̀. A dẹ̀ rí wípé bàbá yìí máa ṣe dáadáa, á pín ire, á láre.
We are going to new Nigeria.
So wọ́n ní renew hope.
Wọ́n tó wá mẹ́kún tó mọ ẹkún ọ̀dàlẹ̀.
Adúpẹ́.
Ó bẹ̀rẹ̀ ní sun àti tún lẹ̀mí ìdàbáyò.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ibo ní irú wọ ọba wà lónìí, bàbá fojú sí lónìí. Ká ní irú Aṣíwájú Bọ́lá Ahmed kò wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, ká ní irú Sanwó-Olú ò wọlé sí Èkó, ibo ní irú wa ọba wà lénìí? Ó yẹ káwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ wà lórí awọ kan máa bá wa dúpẹ́ fọlọ́run. Ṣé rí appeal tèmi kan máa ṣe ni a dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ tẹ́ ẹ wà ní Yorùbá Nation, tẹ́yìn náà ti wálé, tẹ́ ẹ mọ̀ pé kò sí ọgbọ́n tá a lè dá sí àdè fọmọ Yorùbá lẹ̀ ká tẹ̀lé àwọn tá a tìtorí ẹ̀ sọ pé àṣẹ ọmọ Nàìjíríà mọ́, tàbí ká tẹ̀lé àwọn tí wọ́n sọ pé Èkó kì í ṣe Èkó is a no man's land. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a gbàdúrà, a tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a pariwo, Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ o.
Alájà Kàmú, ẹ sọ̀rọ̀, ẹ dáhùn.
Ó yá, ọmọ Ìgbàlà.
Ẹ sọ̀rọ̀, ṣe sọ̀rọ̀.
Ọmọ Ìgbàlà, ẹ jáde lúyà.
Ẹ ti sọ̀rọ̀ jàre.
Inú mi dùn láti wà nínú Aṣíwájú ní Nàìjíríà. Mo ní inú mi dùn gan torí pé láàrin àwọn èèyàn ńláńláńláńlá ni mo bára mi lè ní, and lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa lọ síwájú sí i. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀tọ́ wa táwọn Haúsá ti dìbò wa, lágbára Ọlọ́run, láìsí bàbá wa yìí, ìlú Yorùbá máa develop dáadáa.
Agbọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ayé kò rí bẹ́ẹ̀. Àṣẹ bẹ́yà.
Ẹ káàsán gbogbo ilé.
Obìnrin rere.
Orúkọ mi, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Orúkọ mi ni Ìyáàfin Ọbánlá Adébúhárí Adétinúbú, stop ṣe bẹ́ẹ̀ ìjọba visa scammer, ọmọ tí oríṣiríṣi orúkọ Nàìjíríà bọ̀dá Àdìsá.
Ìjàngbọ̀n.
Anyway, ẹ rí wa lẹ́nìí, inú èmi dùn, inú mi dùn because gbogbo àwọn wàhálà tá a ṣe yẹn, Ọlọ́run ò jẹ́ kí wàhálà yẹn já sásán, especially èmi. Àwọn èèyàn ti jókòó láti sọ̀kò fún mi, but at last, àṣà ìgbòkò lórí àwọn ọmọ president tuntun rèé o. Ṣé ẹ ti rí wa? Ṣé ẹ ti rí wa? Àwọn tá a ṣiṣẹ́ yẹn rèé, a dẹ̀ máa jọrọ̀ ẹ̀. So ìwọ tó bá rí i pé ó wùn ẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ máa wọlé normal bí wọ́n ṣe ń wọlé ni, wọn kì í cross. Ṣóye yín? Ká tó ṣara wa jọ báyìí, ó ní àwọn nǹkan tá a wò jọ, tá a wò jọ, tá a wò jọ. Ṣóye yín? Ó ní ohun tá a wò jọ. Tó o bá ṣiṣẹ́, o ò lè jèrè iṣẹ́ o. Tó bá rí pé o fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ Aṣíwájú ní Nàìjíríà, wá ní Aṣíwájú New Nigerian Bloggers. Our slogan is, our motto is, "In unity we can build Nigeria." In unity, when we speak in unity, we can build Nigeria. That is when we have new Nigeria. So àwa là ń ṣiṣẹ́, àwa la forí gba gbogbo ààrẹ àti gbogbo ìtókù lórí social media, àti wá kóra wa jọ sí torí pé àti kóra wa jọ because ẹ má lọ wá, ẹ má lọ wá o, torí gbà tẹ bá lọ rí
Jẹ́ kó máa bú mi, èébú òṣò.
tẹ bá lọ rí, tẹ bá lọ rí, tẹ bá lọ rí estate wa, a máa lẹ́ estate o.
Anílé ní èmi sì ẹ̀ nílé.
Ẹ wo bí ẹ jẹ́ kó máa bú wa, èébú
Èébú ti so, ó ti so.
Àforí àwọn àforí.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Lóyè ẹ̀yà ìsọ̀tọ̀ wọn dọ̀pẹ̀.
Nísìnyí a máa rán ọ̀pẹ nítorí inú oṣù Ramadan náà wà.
Àgbàwẹ̀ lọ.
Ṣé wàá rí pé ọmọ Ó dẹ̀ má bínú.
Níbi tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká máa ṣe ìpínlẹ̀
Stop ṣe bẹ́ẹ̀, stop.
Óyá, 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 ẹ wọ, óyá, óyá.
Mi lọ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní ká ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀. Ó wá sọ̀rọ̀, ẹ wá tún sọ̀rọ̀.
Ó yá, máa
Ó yẹ sọ̀rọ̀. Ó yẹ sọ̀rọ̀. It doesn't matter. Ẹ jẹ́ máa sọ bẹ́ẹ̀ fún ọ.
Ó yá, ẹ jẹ́ máa sọ̀rọ̀.
Màámi, ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣe gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, adúpẹ́ fọlọ́. Torí ìgbé wọn ṣe ìgbé gbogbogbò lásán. A dẹ̀ mọ̀ pé ibi tó ti yẹ ká bẹ̀rẹ̀ náà láti wá bẹ̀rẹ̀ yìí. A ti fi ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ.
Ilé olórí la wà. Ọmọ kan ṣoṣo tó ju ẹgbẹ̀rún ọmọ lọ. Ọmọ Akínsànyà Àyìndé. Àníwọ̀ ẹ̀sìn o. Ó ṣe ń gbẹ̀yìn àwọn ọ̀tẹ́ ẹ ní àtìlẹ̀wá náà ló máa sọ̀rọ̀ lọ. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, ilé àbúrò tèmi lèmi wà kò ní.